Lára sàmìyẹ, àrùn bẹ lóde sàmìyẹ, bàbá sàmìyẹ sí wa lára sàmìyẹ. Mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ òdùn bí? Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí pé ẹ ò ní pàdé ìbànújẹ́ lágbára Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà lọ́dẹ̀dẹ̀ ẹnìkankan wa lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ lórí Ramon Alápatà, tẹ́ ẹ bá wò pé ó ti ṣe díẹ̀ tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀, ìgbà tó jẹ́ pé orúkú ti wà ní ilé ẹjọ́, bí ilé ẹjọ́ ṣe ń gbé wá ni wọ́n ṣe ń gbé lọ, bí wọ́n ṣe ń gbé wá òun ni wọ́n ṣe ń gbé lọ. So Ramon tún fojú ba ilé ẹjọ́ lánàá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lánàá? Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ramon Alápatà tó kun Afusa wẹ́lẹ́wẹ́lẹ́? Because tí n bá sọ pé ọ̀rọ̀ yẹn yé mi, irọ́ ni mò ń pa. Kí ni ó máa ń fà á ní ilẹ̀ wa Nàìjíríà ń bí báyìí tí a fi máa ń sọ wípé ẹjọ́ pẹ́? Èmi ò mọ èrò ọkàn titi yín, but èrò ọkàn ti tèmi òun lèmi fẹ́ sọ yìí. Tá a bá ń sọ wípé ah, ẹjọ́ yìí pẹ́, ẹjọ́ yìí pẹ́, tí wọ́n máa sọ, wọ́n ní wọ́n ń ṣe ìwádìí, ìwádìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tó fi jẹ́ kí ẹjọ́ yìí pẹ́. Ok, kí ni irú ìwádìí tí wọ́n lè máa ṣe tó lè jẹ́ kí ẹjọ́ pẹ́? Òun ni pé tó bá jẹ́ wípé ẹni tán fi allegation kàn or suspect tí wọ́n ká mọ́ ìdí ìṣẹ̀lẹ̀ yẹn, bóyá lórí ẹ̀sùn apànìyàn ni o, bóyá lórí ẹ̀sùn olè ni o, bóyá lórí ẹ̀sùn kankan ṣá, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé òun ló ṣe nǹkan yẹn, tó bá deny, tó sọ pé òun kọ́, ìwádìí àwa bẹ̀rẹ̀ lóní pẹrẹu pé ok, òun ni, òun kọ́, báwo la ṣe lè get pé òun ni, báwo la ṣe fẹ́ mọ̀ pé òun kọ́, ká má lọ fìyà jẹ aláìṣẹ̀. Òun lèmi rò wípé ó máa fi ń jẹ́ kí ẹjọ́ pẹ́. But ẹjọ́ ti Ramoni yìí, ó wá ń yà mí lẹ́nu. Láti day one, láti day one tí wọ́n ti mú Ramoni, ibi tí wọ́n ká Ramoni mọ́, ibi tí Ramoni ò lè parọ́ pé òun kọ́ lòun ṣe iṣẹ́ yẹn ni. Ok, ó dẹ̀ jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá tó mú un pé lótìtọ́ àti lódodo òun lòun gbẹ̀mí Hafusa. Kódà wọ́n tún bí léèrè nígbà yẹn lọ́hùn gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ lọ́hùn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Báwo ló ṣe jẹ́? Báwo l'Afusa ṣe dọ́dọ̀ ẹ? Báwo ló ṣe di pé ó já sí ikú? Ó ní lótìtọ́ àti lódodo òun lòun fi oògùn fà wá. Ó nígbà tó dẹ̀ dé, òun fóògùn kàn, òun bá a lájọṣepọ̀. Ó nígbà tóun bá a lájọṣepọ̀ tán, òun lòun pa á, tóun kún wẹ́lẹ́wẹ́lẹ́. Kí ló wá fẹ́ fi ṣe ńgbà tó kún wẹ́lẹ́wẹ́lẹ́? Ó lóun fẹ́ fi ṣoògùn ájò owó. Ṣe rí pé ìyẹn gan lásán kò nídìí wípé àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí kan tó pọ̀ lọ títí mọ́? Ìwádìí tèmi rò pé ọlọ́pàá tún lè ṣe ni wípé ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀, ẹ̀yin mélòó lẹ jọ ń ṣiṣẹ́ yìí, ta lẹni tó fẹ́ bẹ́ẹ̀ ṣoògùn ájò yìí, níbo ló ti ń ṣoògùn ájò yìí? Mo rò pé gbogbo eléyìí kò gbọdọ̀ kọjá láàrin ọ̀sẹ̀ 2, oṣù kan. Gbogbo ìwádìí gbọdọ̀ dán. Now ẹ wò gbà tán ti ń gbé Ramoni lọ, tán ti ń gbé bọ̀, tán ti ń gbé lọ, tán ti ń gbé bọ̀. Now ó tún wá fojú ba ilé ẹjọ́ lánàá. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé àlàyé tá a tún gbọ́ wípé ó ṣe lánàá ó yàtọ̀ sí ìyí tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ orí wípé òun lòun gbẹ̀mí Afusa, ó tún padà sórí ẹ̀, tó fi ń hàn wípé ó tún jẹ́wọ́ pé òun lòun pa á. Kí ni àlàyé tó ṣe lánàá? Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n o. Ṣe rí ojúmọ́ kan ọgbọ́n kan ni o. Gbogbo ojúmọ́ tó bá ti mọ́ láyé yìí, ẹ jẹ́ ká máa rí ẹ̀kọ́ kọ́ lórí àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Wọn ò ní fi yín ṣàríkọ́gbọ́n o. Ìṣẹ̀lẹ̀ burúkú tó máa ṣẹlẹ̀ sí yín tó máa fi sọ pé ah, ó jẹ́ má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá alágbájá bí ọmọ ìyá alágbájá ṣẹlẹ̀ sí ẹ. Wọn ò ní fọmọ yín ṣe sample burúkú lágbára Èdùmàrè. Wọn ò ní fọmọ tèmi náà ṣe sample burúkú lágbára Èdùmàrè. Ohun rere náà máa fi wá ṣe sample, ohun ayọ̀ láyé máa kọ́ṣe látara wa lágbára Èdùmàrè. Ẹ jẹ́ ká máa fi léyìí kọ́gbọ́n o. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ohun tó dáa kò ní bọ́ sọnù lọ́wọ́ yín lágbára Èdùmàrè. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, lágbára ọba Èdùmàrè tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ẹ ò ní fi gbọ́mọ sí. Owó lè máa fi kà lágbára Èdùmàrè. Ṣé ẹ pé mo sọ fún yín, mo ní subscribe ọ̀fẹ́ ni, comment ọ̀fẹ́ ni, like ọ̀fẹ́ ni, wọn kì í jáwó. Òun mo ṣe máa ń sọ fún yín kẹ́ ẹ má máa rò pé àbí tí n bá comment wọ́n máa jáwó, àbí tí n bá subscribe wọ́n máa jáwó, àbí tí n bá like wọ́n máa jáwó. Irọ́ o. Ṣé rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún yín yẹn, ọ̀fẹ́ ni o. Ẹ comment, ẹ subscribe, ẹ like, ọ̀fẹ́ ni, free of charge. Ẹ bá mi comment, ẹ̀yin náà ẹ fi èrò ọkàn yín hàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ tún ṣe fẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà, torí pé kí ni, ó lè jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ wo ètò yìí rè. Mo dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà. Ọwọ́ tẹ́ fẹ́ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Kí ni nǹkan tí mo wá ń bá lọ? Abdulrahman tó wá ṣàlàyé fún ilé ẹjọ́ lánàá wípé lótìtọ́ àti lódodo, òun lòun gbẹ̀mí Afusa. Báwo ló ṣe gbà? Báwo ló tún ṣe ṣẹlẹ̀? Ó ní ó wá sí ilé òun. Nígbà tó dé ilé òun, ebi ń pa òun, ra oúnjẹ fún un, àwọn jọ jẹun. Nígbà táwọn jẹun tán, àwọn bẹ̀rẹ̀ eré ìfẹ́. Ibi tọ́rọ̀ yẹn ti yàtọ̀ díẹ̀ lélẹ́yìí o. Àwọn bẹ̀rẹ̀ eré ìfẹ́. Ibi táwọn ti ń ṣeré ìfẹ́ yìí lọ lọ́wọ́, yaayo yàyàyó yaayo gbàgbó gbangbangba, ó ní Afusa dákú. Ok, gbogbo ojú tó ń wò mí, irú ò ní ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Ṣé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí ni the next thing gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ bá mi fi ọkàn yín hàn lábẹ́ comment section. But lọ́dọ̀ ti tèmi, bírú ẹ̀ bá ṣẹlẹ̀, the next thing ni pé má tiẹ̀ tí ì sọ pé o fẹ́ pe ọlọ́pàá, torí tó bá lóo fẹ́ pe ọlọ́pàá, ó tún lè late. Ó lè jẹ́ nǹkan tí ó ṣe, nǹkan tó sì ṣe é dù ni. Ó dákú yẹn, the next thing tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé bó o ṣe máa gbé délé ìwòsàn. Ké gbàǹjarè, ẹni tó bá ní mọ́tò ládùúgbò, àbí ẹni tó bá ní ọ̀kadà, àbí tí wọ́n fún ara ẹ bá ní ọkọ̀, gbé sínú mọ́tò straight. Tó bá lè dàgbé, pé èèyàn kan bẹ́ẹ̀ gbé, wọṣọ fún padà, kó o dẹ̀ pé èèyàn kan bẹ́ẹ̀ gbé. Tó bá gbé dé hospital, tí ilé ìwòsàn bá sọ pé ó ti jáde láyé, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá kan lọ́pàá. À ń ṣe rí case tó bá jẹ́ pé real, tí ò ń ṣe pé Abdulrahman Alápàtà ó ní agenda tiẹ̀ lọ́kàn. Tó bá yẹ pé real, ẹ jẹ́ ká tún fi eléyìí kẹ́kọ̀ọ́, torí ọ̀rọ̀ Abdulrahman yìí, ó tún jẹ́ kí èèyàn tún lẹ́ni sí òun. Mo ṣe ní ká fi kẹ́kọ̀ọ́. According to àwọn tí irú ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí rí, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olóye, wọ́n ní Nàìjíríà nìkan ni wọ́n ti lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn di case ńlá. Pé àwọn pàdé mi kan tiẹ̀ sọ, ó ní Sicily àbí ibo ló tẹ̀ pé ìlú yẹn, ó ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ òun kan. Ó ló ń bọ́ ọmọ yẹn náà lájọṣepọ̀ ni. Ó lọ́mọ yẹn dẹ̀ gas, ó dẹ̀ fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rù dẹ̀ bà, ó kọ́kọ́ fẹ́ sá lọ. Ó pe ọ̀rẹ́ ẹ̀ ìyẹn ní kí ni nǹkan tó ṣẹlẹ̀. Ó explain fún ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ní, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó sọ yẹn ṣá? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ò fún ní nǹkan kan lò, ó ò dẹ̀ gún ní nǹkan kan, ó ò dẹ̀ la nǹkan mọ́ lórí. Ó ní rárá, pé àwọn ń ṣeré ìfẹ́ lọ́wọ́ ni. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ lọ. Ó ní tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ó ní má jàyà. Wọ́n dẹ̀ pe ambulance. Wọ́n ní ọ̀dọ̀ wọn, wọ́n pè ní paramedic. Wọ́n dẹ̀ pe ambulance. Ambulance dẹ̀ wá gbé. Wọ́n dẹ̀ fi oxygen sí nímú. Wọ́n dẹ̀ rush ẹ̀ lọ. Wọ́n dẹ̀ gbé bọ́bọ́ yẹn náà sínú mọ́tò. Gbogbo wọn jọ dé ilé ìwòsàn. Wọ́n dẹ̀ ń bi bọ́bọ́ yẹn léèrè pé kí ló ṣẹlẹ̀. Bọ́bọ́ yẹn dẹ̀ ṣe àlàyé fún àwọn nọ́ọ̀sì yẹn. Wọ́n ní nọ́ọ̀sì ló ti kọ́kọ́ ń fún ní ìfọ̀kànbalẹ̀ pé don't be panic, má jàyà. Tó bá jẹ́ pé nǹkan tó sọ fún mi yìí ni nǹkan tó ṣẹlẹ̀ sí, pé ẹjọ́ ń make ìfẹ́, ẹjọ́ ń ṣeré ìfẹ́, ẹ̀ make love, òun ló gas tó dẹ̀ fi bẹ́ẹ̀ lọ. Ó ní ò ní wàhálà. Ìgbà tó dẹ̀ délé ìwòsàn, wọ́n dú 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 dú, ọmọ yẹn padà lọ. Ìgbà tó lọ, ká tó wí ká tó fọ̀, àwọn ọlọ́pàá ti dé. Nígbà tí wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ mú ọ̀gbẹ́ni, wọ́n mú lọ sí àgọ́ wọn. Wọ́n dẹ̀ lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Òun náà dẹ̀ ṣàlàyé the same thing tó sọ fún nurse Òun náà ló sọ fún àwọn ọlọ́pàá pé àwọn ń ṣeré ìfẹ́ lọ́wọ́ ni. The same thing tó sọ fún nurse, òun náà ló sọ fún àwọn ọlọ́pàá. Ó ní àwọn ń ṣeré ìfẹ́ lọ́wọ́ ni. Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní gas nìyẹn tó dẹ̀ lọ. Òun dẹ̀ pé paramedic, ambulance, wọ́n dẹ̀ wá gbé. Ó ní gbogbo ṣe jẹ́ nìyẹn. Kí ni nǹkan tó fún jẹ? Ó ní cold drink ni ó mu, pé àwọn dẹ̀ jọ mú ni. Ṣó jẹun? Ó ní kò jẹ nǹkan kan táwọn fi bẹ̀rẹ̀ eré ìfẹ́. Ó ló sọ pé bí ò tí ì pa òun. Ok, wọ́n á dẹ̀ pé tó bá yẹ pé bó ṣe sọ yẹn ni, kò sí wàhálà, but a ò ní tí ì fi ẹ́ lẹ̀. Mo rò pé àwọn ọlọ́pàá ń dúró de result láti hospital, láti ilé ìwòsàn. Wọ́n dẹ̀ tì mọ́ inú ilé ń bẹ̀. Wọ́n ò ná, wọ́n ò ṣe nǹkan kan. Ká ní Nàìjíríà ni, wọ́n ní wọ́n á ti kọ́kọ́ fi gbóngbó fọ́ lórí. Wọ́n ò ná, wọ́n ò ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ tì mọ́nú ilé ń bẹ̀. Wọ́n dẹ̀ ń fún lóúnjẹ. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, èsì dé. Nígbà tí èsì máa dé, wọ́n ní bọ̀bọ́ yẹn ò lọ́wọ́ nínú ikú ẹ̀, pé asthma ló pa. Àṣọmọ yẹn ní asthma. Àwọn family náà dẹ̀ testify pé ó ní asthma lóòótọ́, pé láti bíi 3-4 years ni àwọn tí ń treat ẹ̀. Bọ̀bọ́ yẹn wá, wọ́n wá ṣe lọ wọnú báàgì ọmọ yẹn, wọ́n ṣe wá rí inhaler nínú báàgì ẹ̀ tó máa ń tẹ̀sí mú àbí sí ẹnu àmín. Wọ́n dẹ̀ free bọ̀bọ́ yẹn. So experience kan nìyẹn. Ẹni tí ò bá mọ̀, panic ó lè mú kó sá lọ. Tó bá sá lọ, ó ti di nǹkan ńlá. Ẹ wò, láàrin 3 days, bọ̀bọ́ yẹn dẹ̀ jáde ní police custody. Wọ́n dẹ̀ free ẹ̀, tí wọ́n mọ̀ pé anything can happen at any time. Kò ṣe kí bóyá o mọ̀ọ́mọ̀ pa. Now back to Ramoni. Ramoni wá nígbà tó ń gas, pé nígbà táwọn ń ṣeṣẹ́ lọ́wọ́ ló gbẹ̀mí mì. Ibi tọ́rọ̀ ẹ̀ ti confuse mi nìyẹn o. Ó wá nígbà tó gbẹ̀mí mì, ẹ̀hẹ́n, ó wá nígbà tó ń ò lè dá gbé, ó wá bẹ̀rẹ̀ sí ní kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ó gbé ẹ̀jẹ̀ síbì kan, ó kó àwọn apá ẹ̀yà rẹ̀ kan síbì kan, ó tọ́jú ọwọ́ síbì kan. Ọwọ́ tó tọ́jú síbí, kí ni nǹkan kan tó fẹ́ fi yẹn ṣe? Olóò fẹ́ fi ṣe àjò owó. Ṣé kò ti yẹ kókó yé wa wípé o purposely gbẹ̀mí? Because tó bá yẹ pé ẹ̀ ń ṣe nǹkan yẹn lọ́wọ́, òun ló gbẹ̀mí mì lóòótọ́, o ò ní láti kún wẹ́lẹ́wẹ́lẹ́ torí pé o fẹ́ gbé. So o ní plan fún nǹkan tó fẹ́ ṣe tó fi kún wẹ́lẹ́wẹ́lẹ́. But ibẹ̀ yẹn kọ́ ni mo wá ń bọ̀rọ̀ lọ. Now, the same thing tó sọ ń gbà yẹn pé òun lòun gbẹ̀mí ẹ̀, gbogbo àlàyé tó tún ṣe lánàá náà, ó tún end sórí wípé òun lòun gbẹ̀mí ẹ̀. Ẹ jọ, kí ni wọ́n tún wá ń wá nínú ẹjọ́ yìí? Ibi tí mo ti sọ pé ọ̀rọ̀ ẹ̀ ó ń kan èmi lóminú nìyẹn. Kí ni wọ́n tún ń wá nínú ẹjọ́ yìí tó tún fi sún ìgbẹ́jọ́ again? Kí ni wọ́n tún ń wá? Torí pé kí ni, ẹni yìí ti jẹ́wọ́. Case tí ẹ ò bá tí ì mọ ẹni tó ṣe àbẹni tó commit crime yẹn gangan gangan, òun lèmi rò pé ó máa ń pẹ́. Àbí ká sọ wípé ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́, ẹ kàn fi ń waste time kẹ́ ẹ lè máa fi gba owó lọ́wọ́ àwọn ìjọba àbí lọ́wọ́ àwọn ẹbí Abdulrahman? I don't know. Torí pé kí ni, case yìí ló simple jù. Same thing, irú case Mohbad tó sọ di kíní tó yẹ pé àti ẹ̀rọ ojú Ọlọ́run ló mà ní kí Abdulrahman jẹ́wọ́ o. Kálóhun náà bá ṣe ń deny ni, case yìí má lè wọ 3 years, torí wọn ni wọ́n sì ń ṣe ìwádìí, torí pé ó lóhun kọ́. Despite pé Abdulrahman Alápàtà ó jẹ́wọ́ wípé òun lòun gbẹ̀mí Afusa, ilé ẹjọ́ tó lọ, òun ni wọ́n ti ìgbà ẹ̀gan ló yẹ kọ́kọ́ ti dá ẹjọ́, torí pé gbogbo evidence tó kó wá, ó jẹ́ níhùn. Wọ́n dẹ̀ ti give order pé kán lọ sin body tó kù, body Afusa tó kù, pé kán lọ sin. Ìgbà yẹn ló yẹ kán ti give judgement. Wọn ò tún wá give judgement nígbà yẹn, wọ́n tún gbé wálé ẹjọ́ lánàá. Cs àròyé tí ò tún ní ojú tèmi, mi ò dẹ̀ mọ̀ bóyá bó dẹ̀ ṣe yẹ kí orí nìyẹn ṣá, but lójú ti tèmi, it's like they are wasting time. Ẹjọ́ tó ọ̀bà tí ìmẹ́ni tó ṣe é, tó tí ìmẹ́ni tó commit ọ̀daràn yẹn, òun ló máa ń pẹ́ báyìí. Ẹjọ́ tẹ̀ ti rí ọ̀daràn mú, tó dẹ̀ ti confess, Kí ló tún kù? Judgement straight. Èmi ò wá mọ reason tí wọn ṣe tí give judgement, tó tún extend the case again, tó tún adjourn yẹn. Ṣé kò ń ṣe pé omi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ẹ jọ, ẹ má gbàbọ̀dé o, ẹ má gbàbọ̀dé o. Òfin ilẹ̀ wa sọ pé ẹni tó bá ti gbẹ̀mí èèyàn, kí wọ́n gbẹ̀mí tiẹ̀ náà ni o. Ẹ jẹ́ káwọn òbí tiẹ̀ náà kọ́ fojú sunkún ẹ̀ bí àwọn òbí Afusa ṣe ń fojú sunkún Afusa báyìí. Ẹ jẹ́ káwọn òbí tiẹ̀ náà kọ́ fojú sunkún ẹ̀. Kò sí àwíjàre mọ́ tó tún lè fà tẹ́ ẹ lè máa waste time lórí ẹjọ́ eléyìí. Ó yẹ kẹ́ ẹ ti give judgement. Ẹ lólùfẹ́ mi, abẹ́ ní kí lèmi fact, èrò ọkàn tèmi lèmi sọ o, èrò ọkàn tèmi lèmi sọ. Ó yẹ kí Abdulrahman ti gba judgement at least at last court. Kò wá gba judgement ní last court nìyẹn. This yesterday court, ó yẹ kán fún ní final judgement, death by hanging straight. Èmi ò wá mọ nǹkan tó wá ṣíṣe waste time. They are just wasting time on this case for nothing. Ẹ jọ, ẹ lólùfẹ́ mi, ẹ bá mi fi ọkàn tí hàn lábẹ́ comment section. Ṣé ó sì dáa àbó sì make sense bó ṣe ń waste time yẹn lórí ọ̀rọ̀ Abdulrahman Alápàtà, àbí èrò ọkàn tí yín papọ̀ mọ́ tèmi pé ó yẹ kán ti give judgement? Ẹ bá mi fi ọkàn yín hàn lábẹ́ comment section. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ó yá, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ọ̀rọ̀ Prophet Olúalọ́, àtúnṣe pọ̀ lórí ẹ o. Mo sọ fún yín, mo ní a máa rí end ọ̀rọ̀ yìí, torí pé kí ni, irú àwọn olùṣọ́àgùtàn báyìí, wọn ò gbọ́dọ̀ máa wà láwùjọ wa. Àwọn gbẹ̀mígbẹ̀mí olùṣọ́àgùtàn, wọn ò gbọ́dọ̀ máa wà ní àwùjọ wa. Mo tún sì ń bọ̀ lórí ẹ o. Mo sọ fún yín pé ó dìgbà tá a bá tó rí Ìyábọ̀ Òbí, tá a mọ̀ sí ìyàwó Prophet Olúalọ́, ká tó jánu kó lórí ọ̀rọ̀ yìí. Odindi èèyàn là ń sọ o. Wọ́n ní pẹ̀lú ọmọ mẹ́ta, bóyá àwọn ọmọ náà ti lọ sí, a lè sọ. Bóyá ìyá wọn nìkan ni ó lọ sí, a lè sọ. Àgbóhun ẹnì kankan. A sì wà lórí ẹ o. Gbogbo ẹ̀yẹn lólùfẹ́ mi, a sì wà lórí ẹ̀. Update tún sì ń bọ̀ lórí ẹ̀. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Mo tún padà bọ̀. Ire o.